Ẹ ǹlẹ́ o ẹ̀yin èèyàn wa, a kú àbọ̀ sí wákàtí àdúrà yìí. Orúkọ mi ni Paul Akínpẹ̀lú láti iṣẹ́ ìránṣẹ́ Kingdom Life Apostolic Chapel ní Birmingham, United Kingdom. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, gbogbo ògo la fi fún yín lórúkọ Jésù. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, àtúndé nínú àdúrà lónìí, Olúwa, bá ayé wa pàdé. Bùkún fún wa kó sọ wá di aṣẹ́gun. Lórúkọ Jésù Olúwa wa. Àmín. Lónìí, ibi tí a fẹ́ fi gbàdúrà ó wà nínú ìwé Ẹ́kísódù. Ìwé Ẹ́kísódù orí 15. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹsàn-án rẹ̀. Ó ní ọ̀tá wípé èmi ó lépa, èmi ó bá wọn, èmi ó pín ìkógun, a ó tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ mi lọ́rùn lára wọn, èmi ó fa idà mi yọ, ọwọ́ mi yóò sì pa wọ́n run. Hallelujah. Ìwọ náà wo, ọ̀tá nípinnu o. Bí èèyàn bá nípinnu fúnra rẹ̀, ọ̀tá ó ní ìpinnu. Ìpinnu wọn òun náà ni a sì wò níbí yìí. Ohun tí a fi ń lọ gbàdúrà lónìí òun ni mo pè ní ogun alépa. Bóyá o ti sá kúrò nílùú bí a ti bí ọ, o ti wò wípé o ti kògé odò, o ti rìn jìnnà sílé. Ṣùgbọ́n mo fẹ́ kó o wẹ̀yìn wò, n ò fẹ́ kó o ṣàsùnpìyè wípé ogun alépa ń bẹ. Ogun tó máa ń lépa èèyàn tó jẹ́ pé kò síbi tó wọ̀, ogun á tún bá olúwa ẹ̀ wọbẹ̀. Ẹnìkan ló tiẹ̀ ń sọ fún mi níjọ́ kan wípé òun lálàá. Ó nínú àlá yẹn, ó ní ẹni yẹn bẹ̀rẹ̀ sí í lé òun. Ó ní bóun ṣe ń sá lọ, òun sá lọ. Òun tóun bá ti sá débì kan tó dàbí ẹni wípé òun ti ń wò pé òun ti bọ́ lọ́wọ́ ẹ̀ pé à, Olúwa ọmọ ṣe òun ti bọ́. Ó ní ẹ̀yìn tóun bá tún máa wò báyìí, òun tún máa rí ni. Ó lóun á tún fi eré gé. Ó nígbà tó di àkókò kan, ó ní òun á rí pé ibi tí òun sá dé, inú bojì ni ibi tí wọ́n máa ń sin òkú sí ni. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ogun alénidébojì, ogun alénidébojì ń bẹ. Ogun tí ó lé èèyàn tí kì í fẹ́ padà, àfi bí Ọlọ́run bá dá wọn padà. Ìwọ náà wò níjọ́ tí o ti ń bá ogun yìí fínra, ṣé wọ́n padà lẹ́yìn ẹ? Ogun tó ti ń wò pé bóyá bó bá tiẹ̀ kúrò nílé tó ò dágbére, bóyá ogun ọ̀sẹ̀. Ṣùgbọ́n bó ṣe kúrò nílé tó ò dágbére fún wọn, ìwọ náà mọ̀ pé ńgbà tó bá tún lálàá, àárín wọn náà ló tún bára rẹ̀. Bó tiẹ̀ sì bára wọn lá, bó bára ẹ láàárín wọn, bí kò tún bára ẹ lóko, kó bára ẹ lábúlé, kó bára ẹ nílùú school tó ti lọ tẹ́lẹ̀. Ìwọ náà mọ̀ wò pé ogun tó ń lépa ni ogun alépa ń bẹ. Ìwọ náà wo Ísírẹ́lì ti wà ní ilẹ̀ ìgbèkùn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ọlọ́run sì dá sí wọn, ó dá wọn nídè. Ọlọ́run mú wọn jáde pẹ̀lú ọwọ́ agbára. Kì í ṣe lẹ́rọ̀ o, torí ọ̀tá ò fẹ́ kéèyàn ó bọ́, kò fẹ́ kéèyàn ó dòmìnira rárá. Ọlọ́run na ọwọ́ agbára, ó mú wọn jáde. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe mú wọn jáde, ó wò ó pé bóyá ọ̀tá ó tiẹ̀ gbà kámú. Torí ìgbà tọ́lọ́run ó fi mú Ísírẹ́lì jáde, àkọ́bí àwọn ọ̀tá, wọ́n fẹ̀mí ara wọn dí. Ó wò pé pẹ̀lú ẹni tí ọmọ àkọ́bí ọmọ kọ́kọ́ kú tó ṣẹ̀ kú, ó yẹ kán tiẹ̀ máa ṣọ̀fọ̀ lọ́wọ́ ni, kò yẹ kí wọ́n ráyè tiwọn mọ́. Ṣùgbọ́n wọ́n tún ráyè o, wọ́n tún di gàárì ogun, wọ́n tún bẹ̀rẹ̀ sí í lépa wọn. Ìwọ náà wá wo ìpinnu wọn. Ó ní ọ̀tá wípé èmi ó lépa. Ogun alépa ń bẹ. Ogun tó jẹ́ pé béèyàn yóò léèyàn wọlé ọkọ, yóò léèyàn dé ìkóríta àti bímọ, yóò léèyàn dé ìkóríta àti ríṣẹ́, yóò léèyàn dé ogun alépa ń bẹ. Ṣùgbọ́n Ọlọ́run ló lè dáni padà. Àdúrà tá a fẹ́ gbà lónìí nìyẹn pé ogun tó ń lépa ìwọ náà, kọ́lọ́run alààyè kó dá wọn padà. Ìwọ náà mọ̀ wò bẹ́ẹ̀ lòmíì bá rìn gan, á dàbí ẹni pé ó ń gbó ẹsẹ̀ lẹ́yìn rẹ̀, á wo ẹ̀yìn kò ní rẹ́nì kankan. Ẹlòmíì tó bá dá jókòó, á máa wò bí ìgbọ́ jẹ́ pé òun nìkan kó ń wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ó sì kò rí wọn tòótọ́, ṣùgbọ́n àwọn tó ń lépa ń bẹ. Ogun alépa lẹ́yìn rẹ lónìí lórúkọ Jésù, Ọlọ́run alààyè yóò fi ọwọ́ iná àti ọwọ́ agbára dá wọn padà. Ó ní ọ̀tá wípé èmi ó lépa, èmi ó bá wọn. Ọ̀tá kì í sọkọ, wọn ń sọ̀rọ̀ ìtinú, wọ́n sì wò pé àwọn fẹ́ bá ná, àwọn fẹ́ bá ná. Ìdí nìyẹn ìwọ tó ti gba Jésù, mọ́mọ́ jáfira, mọ́mọ́ rẹ̀wẹ̀sì inú àdúrà, nítorí pé ọ̀tá máa ń lépa. Ó sì gbàgbọ́ wípé ìjọ kan ó jọ́ kan tí Olúwa ó rẹ̀wẹ̀sì táwọn ó kà mọ́ ibì kan. Lórúkọ Jésù, ogun ò ní borí mi, kò ní borí rẹ lórúkọ Jésù. Ó ní èmi ó pín ìkógun. Wọ́n ti ń wò ó pé báwọn ó ṣe pín nǹkan gbà tó wọ́ àwọn bàbá. Ṣùgbọ́n ìrètí ọ̀tá lórí ayé rẹ yóò di asán lórúkọ Jésù. Ó ní á tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ mi lọ́rùn lára wọn, èmi ó fa idà mi yọ. Ìwọ náà máa wò ó, wọ́n ní idà, wọ́n ní idà, ṣùgbọ́n Yorùbá wọn á ní idà ahun ló ń pa ahun. Idà wọn tí wọ́n láwọn fà yọ yẹn, ara wọn wọn ó fi ṣe lórúkọ Jésù.
Ó ní ọwọ́ mi yóò pa wọn run. Ìwọ náà wò nígbà tí Jésù ń sọ nípa Sátánì nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10, ó ní olè ni, ó ní olè kí wá bí kò sí láti jí, láti pa àti láti parun. Ó ní ṣùgbọ́n òun ti wá ká lè ní ìyè, ká sì lè ní ní ọ̀pọ̀lọpọ̀. Nígbà tí Bíbélì ń kà ní ẹsẹ̀ 12 ń bí yìí, ó ní ìwọ na ọwọ́ ọ̀tún rẹ, ilẹ̀ gbé wọn mì. Hallelujah. Ogun ayé rẹ lórúkọ Jésù, ilẹ̀ yóò gbé ogun ayé rẹ mì. Mo ní lórúkọ Jésù, ogun alépa yẹn, ilẹ̀ yóò gbé ogun ayé rẹ mì. Mo fẹ́ kó gbàdúrà. Ọlọ́run tó fi ilẹ̀ gbé Mósè níjà, Ọlọ́run yẹn yóò fi ilẹ̀ gbé ìwọ náà níjà. Ohun gbogbo tọ́lọ́run dá ni yóò fi jà fún ọ. Mo fẹ́ kó pe orúkọ Jésù kó gbàdúrà. Olúwa, ogun alépa lẹ́yìn mi, Olúwa fi ọwọ́ agbára dá wọn padà. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Olúwa, ogun alépa, Olúwa dá wọn padà, dá wọn padà, dá wọn padà. Ogun ọjọ́ pípẹ́ tí ò padà, ogun tó ti ń lé ọ láti bí o ti ń bọ̀, pé Olúwa, ogun alépa lẹ́yìn mi, Olúwa fi iná dá wọn padà. Olúwa, ogun alépa lẹ́yìn mi, Olúwa fi ọwọ́ agbára dá wọn padà. Ogun alépa lẹ́yìn mi, Olúwa dá wọn padà. Ní orúkọ Jésù, èmi àti ogun ayé mi, Olúwa pín wa níyà. Ní orúkọ Jésù, Olúwa pín wa níyà. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Gbogbo ìpinnu òkùnkùn lórí mi, Olúwa sọ́dasán. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Ìpinnu òkùnkùn lórí mi lórúkọ Jésù, ó yá di asán. Ìpinnu ọ̀tá lórí mi kó di asán lórúkọ Jésù. Ó yá, gbàdúrà bí Olúwa, gbogbo ìpinnu òkùnkùn lórí mi, Olúwa yí dànù. Ó ní ọ̀tá wípé wọ́n mú pinnu ní gbogbo ìpinnu burúkú lórí ayé mi, Olúwa sọ di asán ní orúkọ Jésù. Olúwa sọ di asán. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ọ̀tá tó ń lépa ayé mi, ogun Ọlọ́run ó yá pàdé wọn lẹ́sẹ̀ ògbèjì ní orúkọ Jésù. Ó yá pàdé wọn lẹ́sẹ̀ ògbèjì. Ogun tó ń lépa ayé mi, akọ́pẹ́ jẹ́ kí áńgẹ́lì Olúwa kó lépa wọn, kí ọ̀nà wọn kó ṣókùnkùn kó sì máa yọ̀. Bí Olúwa, ogun alépa lẹ́yìn mi, Olúwa dá wọn padà. Káńgẹ́lì Olúwa kó lépa wọn, kí ọ̀nà wọn kó ṣókùnkùn kó sì máa yọ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Bí Olúwa, ogun alépa, ogun burúkú ni, ogun tó mú pinnu pòun ò ní padà, ogun alénidébojì. Gbàdúrà, ogun alépa lẹ́yìn mi, Olúwa dá wọn padà. Ìwọ náà máa wò ó jọ ti wà lórí ọ̀rọ̀ ẹ tí ò yẹ kí wọ́n ti padà ni, ṣùgbọ́n ọ̀tá kò gbọ́, kò gún ọ̀gbá lọ, wọn ò gbọ́ ìtùlójú. Àfi kó gbàdúrà wípé Olúwa, ogun alépa lẹ́yìn mi, Olúwa dá wọn padà. Bí Olúwa, ìwọ tó fi ilẹ̀ gbé Mósè níjà, ó yá fi ohun gbogbo tó dá, Olúwa fi gbè mí níjà. Ogun alépa lẹ́yìn mi, ilẹ̀ lanu, ó yá gbé wọn mì ní orúkọ Jésù. Ilẹ̀ lanu, ó yá gbé wọn mì ní orúkọ Jésù. Ilẹ̀ lanu, ó yá gbé wọn mì. Pé bí ogun Fáráò ti ṣègbé sínú òkun pupa, ogun alépa lẹ́yìn mi kó ṣègbé sínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ogun alépa lẹ́yìn mi ní orúkọ Jésù, ó yá kó ṣègbé sí inú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa, ọ̀tá tó lòun ó fa idà òun yọ, bí Olúwa, idà tí ọ̀tá fi ń lé mi, Olúwa jẹ́ ó dojú ìjà kọ wọ́n. Olúwa, ìjà ọ̀tá, Olúwa jẹ́ ó dojú ìjà kọ wọ́n. Ó yá gbàdúrà pẹ̀lú ìtara. Ọ̀tá lòun ó fa idà òun yọ, bí Olúwa, gbogbo ìjà tí ọ̀tá fi ń lé mi, Olúwa dáná sun ní orúkọ Jésù. Ogun alépa lẹ́yìn mi, Olúwa dá wọn padà. Ìwọ náà wò ó sá kúrò níbi iṣẹ́ kan, ńgbò tún débi iṣẹ́ míì, wàhálà òun ló tún yọjú. Ogun alépa ló bọ́ ọ débẹ̀, ogun alépa tó tún tẹ̀lé ọ débẹ̀. Bí Olúwa, gbogbo ogun alépa, Olúwa dá wọn padà ní orúkọ Jésù. Olúwa dá wọn padà. Ogun alépa lẹ́yìn mi, ogun yẹn náà ló lé ọ wọlé ọkọ, pé olú tí ò jí onísinmi ń bẹ̀, ogun yẹn náà ló lé ọ dẹnu iṣẹ́. Ogun yẹn ló tún lé ọ dé ní àjò tó ti ń wò pé nígbà tí n bá sọ fẹ́nì kankan tí mo fi lọ. Ìwọ náà wò ó, sọ fún wọn tòótọ́, ṣùgbọ́n ogun yẹn ò padà nítorí àwọn ogun àìrí ni. Sọ fún Ọlọ́run, Olúwa, ogun alépa lẹ́yìn mi, Olúwa fi ọwọ́ agbára dá wọn padà ní orúkọ Jésù. Olúwa dá wọn padà. Ogun alépa lẹ́yìn mi, Olúwa fi ọwọ́ agbára dá wọn padà lónìí. Olúwa dá padà lẹ́yìn mi. Ogun alépa lẹ́yìn mi, Olúwa dá wọn padà. Ó yá gbàdúrà pẹ̀lú ìtara. Kí ni wọ́n fi ń lépa rẹ? Ogun tó ń fi àìsàn lépa rẹ, kọlọ́run kó fi iná dá padà. Ogun tó ń fi ìjákulẹ̀ lépa rẹ, kọlọ́run kó fi iná dá wọn padà.
Ogun tó ń fi àmúbọ̀ àti àṣetì lépa rẹ, pé Olúwa lónìí, Olúwa dá ogun yẹn padà ní orúkọ Jésù. Olúwa dá ogun yẹn padà. Ogun Fáráò ó wọnú omi lọ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, kó máa má bá wọn jáde. Ogun ayé mi tó wọnú àdúrà pẹ̀lú mi o, lórúkọ Jésù, kó máa bá dúrà lọ. Ó yá, gbàdúrà. Ogun alépa lẹ́yìn mi, ó yẹ ṣìgbé dànù ní orúkọ Jésù. Ogun alépa lẹ́yìn mi, Olúwa fi iná dá wọn padà, fi ọwọ́ agbára dá wọn padà. Ogun alépa lẹ́yìn mi, ní orúkọ Jésù, Olúwa dá wọn padà. Àá, ogun ọjọ́ pípẹ́, ogun tó ní àfi bóun bá rẹ́yìn ẹ̀, ìwọ náà gbàdúrà pẹ̀lú ìtara pé o gbọ́dọ̀ rẹ́yìn ogun yẹn ni. Pé Olúwa lónìí, jẹ́ kí n rẹ́yìn ogun. Olúwa, jẹ́ kí n rẹ́yìn òdì. Olúwa, gbogbo ogun alépa lẹ́yìn mi, Olúwa dá wọn padà. Gbogbo ìpinnu ibi lórí mi, Olúwa yí ìdànù. Bí Olúwa, gbogbo ìpinnu burúkú lórí mi, Olúwa yí ìdànù. Bí Olúwa, ogun alépa lẹ́yìn mi, Olúwa dá wọn padà. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa ṣe ààbò lórí mi, kó sọ mí dòmìnira. Olúwa gbà mí kalẹ̀. Olúwa gbè mí níjà. Ìpinnu búburú ọ̀tá lórí mi, Olúwa yí ìdànù lónìí. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Ọlọ́run ayérayé, a gbé yín ga. Olúwa gbà ọpẹ́ wa. Mo gbàdúrà lónìí, ogun alépa lẹ́yìn rẹ, iná Ọlọ́run kó dá wọn padà. Ọlọ́run tó fi ilẹ̀ gbé Mósè níjà, kó fi ilẹ̀ gbé ọ níjà. Ohun gbogbo tọ́lọ́run dá, lórúkọ Jésù, ẹ̀mọ́ kó fi jà fún ọ. Mo gbàdúrà lónìí, gbogbo ogun alẹ́ ní débòjì lẹ́yìn rẹ, iná Ọlọ́run kó dá wọn padà. Gbogbo ogun alépa tó ń lépa ẹ̀mí rẹ, tó ń lépa ẹ délé ọkọ dẹ́nu iṣẹ́, gbogbo ogun alépa tó tún lé ọ gòkè odò, ogun alépa bẹ́ẹ̀, iná Ọlọ́run kó dá wọn padà, kó ju aṣẹ́gun lọ. Lónìí, ìpinnu òkùnkùn lórí ẹ̀ kó di asán, ààbò Ọlọ́run kó sì dájú. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kú àdúrà o. Ẹ má jẹ́ ká gbàgbé, bí a bá wà ní agbègbè Birmingham, ẹ lè darapọ̀ mọ́ wa. Gbogbo ọjọ́ Sátidé àti Sunday la máa ń pàdé ní aago 10. A ó rí àdírẹ́sì wa ní orí móhùnmáwòrán tí à ń wò yìí. Àwa tí a sì wà lọ́nà jíjìn, ẹ lè download app wa. A ní KVB radio app tí a ti lè máa gbọ́ àdúrà, àwọn orin tó dára, àwọn nǹkan tí yóò máa mú wa tẹ̀síwájú, àwọn nǹkan tí yóò máa ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ wa. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni a download app yẹn, tá ó sì máa gbọ́, tí yóò sì máa ṣe wá ní àǹfààní. Yóò dára fún wa. Ó dìgbà kan náà.